Kábíyèsí wa Olúwo ti Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Mo wólẹ̀, mo pàgún ọmọ, mo súnmọ́ba níwọ̀n 800, mo jìnnà sọ́ba níwọ̀n 600, torí wípé àrọ́bafín lọ́ba ń pa, kọ́ba má bàa pa mí jẹ. Kábíyèsí, mo wólẹ̀ forí adé o. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan ti ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa kábíyèsí wa Olúwo ti Ìwó tí mo fẹ́ gbìyànjú láti sọ nǹkan kan àbí méjì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà àti bí ọpọlọ tèmi gẹ́gẹ́ bó ṣe gbé e mọ́. Nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ sọ nínú fídíò yìí ni wípé bí àwa tá a jẹ́ aráàlú tá a kì í ṣe ọba, bá a ṣe ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti ṣe ẹ̀sìn tó bá wùn wá, bẹ́ẹ̀ náà ni gbogbo ọba pátápátá, àwọn náà lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà láti ṣe ẹ̀sìn tó bá wùn wọ́n. So ọ̀rọ̀ wípé téèyàn bá ti jọba, ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ máa ṣe, ẹ jẹ́ á kọ́kọ́ yọ̀ yẹn kúrò ńbẹ̀. Èmi ò fara mọ́. Níwọ̀nba àgbà tó jẹ́ pé àwa aráàlú a lẹ́tọ̀ọ́ láti ṣẹ̀sìn tó bá wùn wá, ọba náà yẹ kó lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wùn. Èmi ò rò wípé dandan ni wípé ẹni bá ti jọba nílẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ faramọ́ ìṣẹ̀ṣe. However, having said that, kábíyèsí náà, Olúwo tìlú Ìwó, mo wólẹ̀ fún orí adé o, mi ò tó rọ́ba fín o. Ṣùgbọ́n tá a bá ní ká sọ tòótọ́, bàbá wa Olúwo, àwọn náà kó kù láwọn ibì kan, torí wípé mo wo fídíò kan bóyá bíi oṣù tó kọjá ni fídíò yẹn ló ti jáde. Ibẹ̀ ni mo ti rí kábíyèsí Olúwo tí wọ́n ń condemn àwọn oníṣẹ̀ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Èmi rò wípé téèyàn bá ti jọba, gbogbo òlú lọ́mọ ẹ̀, gbogbo òlú àti gbogbo àwọn tó ń ṣe gbogbo ẹ̀sìn pátá ló yẹ kí wọ́n jẹ́ ọmọ ẹ̀ tàbí ọmọ lójú ẹ̀. Ẹni bá jẹ́ ọba tàbí tá a pè lọ́ba kò gbọ́dọ̀ máa fì síbì kan nítorí pé ẹ̀sìn báyìí lòun ń ṣe. Àbùkù tí kábíyèsí Olúwo tí wọ́n fi ń kan àwọn oníṣẹ̀ṣe ó ti pọ̀ jù, tí mo rò wípé ó yẹ kí gbogbo ọmọ Yorùbá ká lòdì sí i. Ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá wa, ìṣẹ̀ṣe ni. Kò sí ẹ̀sìn míì tá a bá ju ìṣẹ̀ṣe yẹn lọ. So tí ọ̀làjú bá wá dé, tí àwa kan tá a wá gbàgbọ́ wípé ah, ohun tí wọ́n ń ṣe yìí kò dáa tó, ẹ̀sìn báyìí lèmi fẹ́ máa sìn, ẹ jẹ́ ká máa sìn tiwa. Ẹ jẹ́ ká fi àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. A lè torí wípé ayédáyé òyìnbó ká máa fojú egbò tẹ́lẹ̀. Gbogbo wa a lè sùn ká kọrí síbì kan náà. Ẹ rí wípé mo ti kọ́kọ́ sọ láti bẹ̀rẹ̀ náà wípé ọba lè ṣe ẹ̀sìn tó bá wùn. Bọ́ba ṣe lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀sìn tó bá wùn, ọba ò wá lẹ́tọ̀ọ́ láti máa rubbish àwọn tí wọ́n bá ń ṣe ẹ̀sìn míì, láti máa pè wọ́n ní abọ̀rìṣà tàbí nǹkan kan. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò tọ́ sẹ́nu ọba, pàápàá ọba nílẹ̀ Yorùbá. Èmi rò wípé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yẹ kó máa jáde látẹnu ọba aláyé. Fún àpẹẹrẹ nísìn, ẹni tó bá jẹ́ gómìnà, tó jẹ́ governor ní state kan tàbí president country, ẹ̀sìnkẹsìn tí ò bá máa sìn, kò gbọ́dọ̀ fẹnu ṣáátá àwọn tí wọ́n ń sin ẹ̀sìn míì. Tó o dẹ̀ jẹ́ governor tàbí tó o jẹ́ president lé wọn lórí, nǹkan burúkú ni. Tí kábíyèsí Olúwo tán bá rí wípé àwọn ò faramọ́ṣẹ̀ṣe, èmi fúnra mi tí mò ń sọ̀rọ̀ yìí náà, mi ò kì í ṣe oníṣẹ̀ṣe, ṣùgbọ́n mi ò lè rí ẹnìkan tó jẹ́ wípé nǹkan tó ń gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn, tó jẹ́ ọ̀nà tó ń rò wípé òun lè máa fi ké pe Ọlọ́run nìyẹn, mi ò ní fẹnu ṣáátá wọn, torí wípé gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Àmọ̀ràn mi fún kábíyèsí Olúwo ni wípé kí wọ́n yéé fẹnu ṣáátá àwọn tí wọ́n ń ṣe ìṣẹ̀ṣe. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán máa ṣe tó bá wù wọ́n láti ṣe. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọba, kò sí òfin kan tó so ọba lọ́wọ́ tàbí lẹ́sẹ̀ wípé tó bá ti dórí ìtẹ́ o, ẹ̀sìn ìbílẹ̀ wa ló gbọ́dọ̀ máa sìn tàbí ìṣẹ̀ṣe ló gbọ́dọ̀ máa ṣe. Kò sí òfin tó jọ bẹ́ẹ̀. Kó ní kálukú ṣe tiẹ̀. Ṣùgbọ́n ohun burúkú ni kí odindi ọba nílẹ̀ Yorùbá kó máa fẹnu ṣáátá àwọn oníṣẹ̀ṣe, kò dáa. Ẹ wo bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, ṣé babaláwo ni Ọ̀ọ̀ni ni? Ọ̀ọ̀ni ò kí ń ṣe babaláwo. Ṣùgbọ́n mo kà wípé ní Ilé Ifẹ̀.
Ó dàbí ẹni wípé ọjọ́ kan ṣo ni wọn kì í fi ń ṣe ìṣẹ̀ṣe. Gbogbo ọjọ́ báyìí ló ní ọjọ́ ohun tí wọ́n ń bọ níbẹ̀. Kò túmọ̀ sí wípé babaláwo ni Ọ̀ọ̀ni, torí mo kà á nínú sítórì kan tí Olúwo ń sọ pé ọba tó bá ti ń ṣe ti ìṣẹ̀ṣe, babaláwo ni. Kò rí bẹ́ẹ̀. Ọba tó bá nígbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kó ṣe é. Ọba tí ò bá dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, kò ń ṣe dandan. Ṣùgbọ́n kéèyàn kan máa wá fẹnu tẹ́ńbẹ́lú tàbí fẹnu ṣáátá àwọn tí wọ́n ń ṣe, ìyẹn ni ò dáa. Ẹ mọ̀ wípé mo ti sọ láti bẹ̀rẹ̀ fídíò yìí wípé ọgbọ́n ọmọdé tèmi, bó ṣe yé mi mọ́, òun ni mo fi sọ o. Mi ò bẹ́ẹ̀ nìkankan jà, mi ò bẹ́ẹ̀ nìkankan bínú o. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Olúwo tìwó, Ọba Abdulrasheed Àkànbí, mo wólẹ̀, mo pàgùn ọmọ o. Mi ò borí adéjà o. Bó ṣe rí gẹ́gẹ́ bí ojú ìwòye tèmi, òun ni mo ṣe ń sọ o. Ẹ ṣé o, gbogbo mùtúmùwà.